Hello, everybody. It's me, your girl, Jennifer. How is you? How is your family? I want to talk about www.scene1.tv. Yeah, that is the place you watch the latest episode of Jennifer Diary and our latest movie, TV show, cooking game show of Jennifer from Scene One Production. You just subscribe to www.scene1.tv and guess what? You can download the app. Yeah. It's on Google Play Store, it's on App Store. You can download it for your iPhone, iPad, Android, and enjoy yourself. Love you.
Akúṣẹ̀lẹ̀ bọ́ọ̀sì Dàdánbàlì lẹ́sìn tó ṣe bẹ́ẹ̀. Óyá ìwọ náà mọ̀ so ní kíkọ́dà panáko tó sùn ọmọ ìjọ Ibo ọmọ ghetto tí ìjọgùn gan ẹ̀ ìdúró wò tán. Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto, ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto. Tó bá gbọ́ kó má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee àbí mo jọmọ Germany? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi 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 tí bá ti ń kí bàbá náà tí mo yarí bí abókí bọ́ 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 sí ń farakí sílẹ̀ tí gan farakí ọmọjọ yíbo skoda lọ gbégi níkì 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 gan yarí ó sáré kò dorí mú àwọn lọmọ ghetto wọ́n ń ṣoko India ghetto àwọn bá mi àjàgbà wọ́n bá mi àjọrọ̀ wọn nàpàṣẹ lórí iṣẹ́ ọmọ wọn tún forí fọ́bọ̀ India ghetto yé wọn fọ̀rọ̀ síkú bí àgbà wọn dẹ̀mọ́ bí ológbò wọ́n ti kọ́pa sí e. Èmi ọmọ ghetto, FC ọmọ ghetto, C ọmọ ghetto, Bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Nikki Soda ọmọ ghetto, ọmọ ghetto, ọmọjọ Yibo was born in the ghetto, bàbá oní bàbá born in the ghetto, feel in the ghetto, wọ́n ń ṣayé in the ghetto, màmá oní màmá born in the ghetto, hustle in the ghetto, dance in the ghetto, join together, wọ́n bí ọmọ lọ́mọ.
Bóyá èèyàn tí lóde Gbénga Peters lóde, ẹ dákun ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ẹ jẹ́ ká máa mú jó. Èèyàn tí lóde o, èèyàn tí lóde, Gbénga Peters lóde, ẹ dákun ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ẹ jẹ́ ká máa mú jó. Èèyàn tí lóde. Tí mo bá ń ṣeré mi lọ. Àní tí mo bá ṣeré mi. Kẹ́nikẹ́ni máa pariwo. Kẹ́nikẹ́ni máa jà ń padà. Ẹ jẹ́ ká fẹ̀fẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká máa ṣayé. Èèyàn tí dóde ooo. Èèyàn tí dóde. Ẹ dákun ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Ẹ jẹ́ ká máa mú. Èèyàn tí dóde. Bí wọ́n ṣe ń lówó láyé ò máa bá wọn lówó. Wọ́n bímọ lè mọ ò àjọ máa bímọ. Wọ́n kọ́lé láyé ò máa bá wọn kọ́lé. Ṣájọ́ máa délé ayé yìí ó ṣe ń rere. Ṣájọ́ máa jèrè, ṣájọ́ máa jèrè títí dalẹ́ o. Bí wọ́n ṣe ń lówó láyé ò wá bá wọn lówó. Wọ́n bímọ lè mọ ò àjọ máa bímọ. Wọ́n kọ́lé láyé ò máa bá wọn kọ́lé. Ṣájọ́ máa gbélé ayé yìí ó ṣe rere. Ṣájọ́ máa ṣe rere, ṣájọ́ máa jèrè. Títí dalẹ́ o. Bóyá tó bá wù ẹ́, o lè bẹ̀rẹ̀ jó. Tó bá wù ẹ́, o lè fàyà jó. Àní tó bá wù ẹ́, o lè fẹ̀yìn jó. Èèyàn ló lórí àsìkò sẹ́. Bóyá ló Kúnlé bọ̀bọ̀ ló sanwó, asọ́bọ̀bọ̀ mi ò kúnlé. Ọ̀dọ́mọdé olówó, ibi tí Kúnlé náwó sí yóò dẹrù yàrá. Kúnlé bàbá mi ò yàtọ̀ fọ́. Lólólólóló lólólólólóló. Kúnlé bàbá asọ́bọ̀bọ̀ mi ò kúnlé. Ọlọ́láyé lórí tèmi kúnlé mi, ẹ jọ̀wọ́ ẹ má fọmọ wọ́mọ. Ẹ má fọmọ wọ́mọ ẹ olùkọ́ bá. Ẹ má fọmọ wọ́mọ. Ẹ má fọmọ wọ́mọ ẹ olùkọ́ bá. Bọ̀bọ̀ mi bìbí mi, ìjó tí ọ̀sẹ̀ yé mọ́, alóyìn ló ló bọ́ ẹ̀jẹ̀ máa wújó. Bọ̀bọ̀ mi bìbí mi, ìjó tí ọ̀sẹ̀ yé, alóyìn ló ló bọ́ ẹ̀jẹ̀ máa wújó. Bóyá àfọwọ́mọ́ ti kì í kú sóde, gẹ̀rẹ́gẹ̀rẹ́ owó délé mi o. Àfọwọ́mọ́ ti kì í kú sóde, gẹ̀rẹ́gẹ̀rẹ́ owó délé mi o. Ó yà àfọwọ́mọ́ tí kì í kú sóde, gẹ̀rẹ́gẹ̀rẹ́ owó délé mi o.
Kí ló dé tó ń díṣe ajé mi lọ́wọ́?
Wo, I need cash.
Kí ló fẹ́ fi ṣe?
Gbogbo nǹkan ló fẹ́ kí n máa sọ fún ẹ ni. Ah, kí ló kàn ẹ́ pẹ̀lú nǹkan tó fẹ́ fi ṣe? Wo, mo ṣáà rí bọ́n ṣe ń ná ẹ lówó lọ́tún lósì níwá lẹ́yìn. Oh yes.
Èyí ojú ló ń kọ́ ọmọdé tó kú ní píníṣín. Ṣebí tó bá dàgbà náà tán, ṣe bó sì máa kú náà ni. Ó gbówó tí mò ń pa bíbá, ṣebí tá a bá délé àjọ máa ṣí àẹ̀ náà ni.
Jẹ́ kọ́mọdé kú ní píníṣín sìn. Ṣó ti gbọ́? Jẹ́ kó kú ní píníṣín sìn yìí. Fún mi ní ṣíà tèmi, mo fẹ́ gbà right now. I want it right now.
Bí èlò lẹ wá fẹ́?
5K.
Ah ah, ₦5,000. Mi ò pọ́wọ́ tó tó bẹ́ẹ̀ látàárọ̀ kẹ́.
Mo ń ṣírò ẹ, gbogbo bó ṣe ń ná ẹ lónìí mò ń kà, mo ń ṣírò ẹ. Ọlọ́run gbọ́, mo ń ṣírò ẹ.
Tó ti tó, bọ̀rọ̀ ajé mi jẹ́.
Two, three, four. Aha.
Ṣó ti tán?
Ṣíkè náà. Múra sí, múra sí, múra sí, múra sí.
Àṣebí wọn nínú. Àṣebí wọn lórí.
Yeah. Baby. Jókòó, mo bọ̀ ṣùgbọ́n.
Thank you, my sweetheart.
Má bínú o.
No. Mo ò bínú.
Ṣé yàrá wà?
Bẹ́ẹ̀ni sir. Ṣé short time nàbí overnight?
Ṣùgbọ́n ọ̀la ni lè máa mọ́.
Bẹ́ẹ̀ni.
Èló ni?
Èyí tó ní AC 4,500. Èyí tí kò ní AC 3,500.
4,500. Àbí?
Bẹ́ẹ̀ni.
Baby, mò ń bọ̀ o.
O ní problem.
Orí ọ̀tá ti bàjẹ́ o. Orí ọ̀tá ti dàrú. Àti gbórí mi sókè. Àti gbé
201, same number. Darling.
Baby, ṣo ti gba rọ́bà ìṣá?
Rọ́bà.
Yeah, you know, prevention is better than cure.
Yeah. Má worry, àyẹ̀ ń já ni. Fọkàn ẹ balẹ̀, mi ò ní dàdàkudà síbẹ̀.
O sure?
N ti máa dà síbẹ̀ wọ́n náà láìpẹ́.
Super.
Ó máa tẹ̀ ẹ́ lára ni.
Ìrá pé Ìranù ni ò sunwọ̀n tí máa ń gbówó leggings. Wọ́n àwọn ẹ bá jáde, ẹjọ́ mi sáré bàbá tó mọ̀ nǹkan mi lọ sọ́fíìsì.
Ẹ wá ní bóyá ń ṣe ẹ̀yin gan ló ṣe mí náà, àlè kòkò ebi gan ń kọjú jìn lọ.
Bàbá ní tó kàn kó wọlé o.
Kí ni mo fẹ́ ṣe báyìí o? Ah! Wọ́n ní ẹyẹ kì í fapá kan fò, bẹ́ẹ̀ ni omi gbóná náà ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu. Gbogbo abiyamọ ayé ló ń gbà ládùúrà wípé káwọn má fòòrò lórí ọmọ. Ọlọ́run ọba gbanigbani, ẹ gbà mí. Ọlọ́run ṣàánú mi, ẹ kọ́ mi mọ̀ ọ́n ṣe.
Martins Fields Anomaly album out now with smart hit Necessary. Sometimes featuring Chinko Ekun and Trod.
Sometimes when I go down on my knees and pray, I don't even know what to say.
Why?
Why are you alone, fine baby like you? You supposed to be.
Shiriri. Secure the Bags featuring Fouls the Bad Guy. Judice. Show Me, and much more. Download or stream now. Martin's Fields Anomaly. The album is out. Grab a copy today.
Ojú, why? Why me? Nǹkan tí ò tó nǹkan máa ń bínú sí. Tí mi ò bá dẹ̀ bá nǹkan jẹ́ báyìí, ara mi ò kí ń wálẹ̀.
Farabalẹ̀, èyí ò ń ṣòro ẹkún. Sórí nǹkan tó dé bẹ́ẹ̀ dá ò ṣe pàtàkì bí ọ̀nà tó o bá gbàgbọ́ láti fi mú. Dúró náà, kí ni mummy gan ti ń ṣe lórí ọ̀rọ̀ yìí?
Ó ti ń jáde. Wọ́n dẹ̀ ní kó ṣe àwọn nǹkan kan.
Alright. Èmi náà rí pásítọ̀ wa.
Okay.
Wọ́n dẹ̀ ní pé kí èmi àtẹ́jọ́ wá lọ́jọ́ Sunday.
Okay.
Ti gbọ́. Ṣáà jẹ́ ká máa gbàdúrà dáadáa.
Ojú, èmi náà ni mo wá dẹni tí mummy ò like mọ́. Tó ń advice ẹ pé kó fẹ́ obìnrin mi.
Ìyẹn ò ṣe é ṣe. Kò possible.
Are you sure? O sure pé ìfẹ́ mi ò ní kúrò lọ́kàn ẹ̀?
Láíláí. Ayọ̀mídé, fọkàn ẹ balẹ̀. Open your palm. Kí ló wà ń bẹ̀?
Kò sí nǹkan kan.
Nǹkan wà ń bẹ̀.
Ìlà ọwọ́ ẹ̀, ṣé ẹ̀dá alààyè kan wà tó lè parẹ́? Bí kò ṣe sí ẹ̀dá alààyè tó lè pa ìlà ọwọ́ ẹ rẹ́, ni kò sí ẹ̀dá alààyè tó lè pa ìfẹ́ rẹ lọ́kàn mi.
I love you.
I love you too. But
But what?
Kò ń ṣe pé mummy náà kò dídí tẹ̀. Nǹkan tí Jíbìkẹ́ ń sọ fún mummy ló ń tẹ̀lé.
Jíbìkẹ́.
Jọ̀ọ́ Ayọ̀mídé, jọ̀ọ́, ṣé wàá bẹ Jíbìkẹ́?
What? Báwo mo ṣe máa bẹ Jíbìkẹ́? For what? Ṣé bí mo ló ṣe nǹkan tó wrong?
Ìyá ọkọ ẹ ni.
Ẹ̀hẹ́n, tó bá jẹ́ ìyá ọkọ mi kọ́? Yanjú, what is wrong is wrong. Mi ò lè bẹ̀ kó tó ṣe ò dáa, ó dẹ̀ kó bá wí ni.
Okay, mo ti gbọ́. Okay, okay, it's okay.
It's not okay. Yanjú, it's not okay.
All right, let's leave this.
I am not leaving any issue. What is that? Ah, tọwọ́ jàbúrò ẹ̀ àbí? What is that?
Wo Ayọ̀mídé, ọ̀rọ̀ ẹ̀ ń sú mi o.
Beautiful. Ọ̀rọ̀ mi sú ẹ. Yanjú, torí àbúrò ẹ̀, o fẹ́ wà mí gúnlẹ̀ bí ọkọ̀ tó ti bàjẹ́ àbí? No problem. But let it go. Fi mí sílẹ̀.
Níbo ló lọ?
Fi mí sílẹ̀.
Kí ló bọ́ lọ lọ?
Fi mí sílẹ̀.
Mi ò fi ẹ́ sílẹ̀.
Yanjú. Ẹ́ Yanjú.
Mo ti pààyàn. Ah, mo ti pààyàn.
Ọ̀gá, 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 yéé, ọ̀gá.
Ta ni wà ńbẹ̀? Ta ni yẹn?
Láti Central Police Station.
Ẹ máa bọ̀. Màmá ẹni, mummy, màmá ẹni. Kí ló dé? Ẹ wo, ọmọ yìí ti pẹ̀gbọ́n mi and she's going to pay dearly for it. Mi ò ní gbà.
Ẹ gbọ́ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni, nítorí la ṣe wá láti Central Police Station.
Ah! Mo gbé. Ẹ kò mí dé. Pààyàn.
You follow me.
Ayọ̀mídé. Ah. Ah. Ọlọ́pàá, ẹ gbà mí. Nísìnyí ló sáré wọlé yìí. Irú ọkàn mi wípé inú yàrá yìí ló wà. Ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Madam, mo rò pé ẹ gbọ́ àlàyé mi tí mo ṣe fún yín ṣá. Ọmọ yín ti la nǹkan mọ́ èèyàn lórí. Ó máa kú, ó máa yè, kò sẹ́ni tó mọ̀ báyìí o. Mo wá débí sí, ẹ wá ń tẹ́wọ́ fún mi, ẹ wá ń ṣe kínní. Madam, ó yá, ẹ gbá báyìí, ẹ gbá báyìí. Ẹ gbá báyìí.
Ayọ̀mídé.
Hello. Ayọ̀mí. What? Ní sùúrù, ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ó ń sá lọ. Ó ń sá lọ kẹ̀. Ẹ́ yìí ti court ṣá. Irú wàhálà wo lélẹ́yìí báyìí sí torí Ọlọ́run? Ẹ́ Ayọ̀mídé, Ayọ̀mídé.
Ẹ̀yin tèmi, ṣẹlẹ̀, ṣẹlẹ̀, àwọn olùfẹ́ ṣẹlẹ̀ lálẹ́ yìí. Wọ́n máa gbà lálẹ́ yìí. Ó dà báwo ló ṣe fẹ́ kì í yẹ ẹ lálẹ́?
Èmi ní kí rọgẹ̀ ló láǹtẹ̀ mi lọ́wọ́ anytime.
Jọ
Ó ṣàmọ̀wé kiri.
Bàṣí lélẹ́yìí ó lè lé.
Ẹ já máa káṣe.
Wọ́n lọ bẹ̀. Jọ o. Kí ló fẹ́ ṣẹlẹ̀ lálẹ́ yìí?
Give me my red.
Gbàgbàgbàgbà.
Ó ga ó ga bọ́.
Bàbá náà máa gbà lálẹ́ yìí. Gbogbo worries have gone. Ó yá o.
Àkúṣẹlẹ̀ bọ́ọ̀sì Dàjàmbálì lẹ́sìn tó ṣe bẹ́ẹ̀. Óyá ìwọ náà mọ̀ so ní kí sódà panáko tó sùn ọmọ ìjọ yìí ọmọ ghetto bí ìtọ́kùn gan ẹ̀ ìjọ òótọ́. Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto, ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto. Tó bá gbọ́ kó o má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee àbí mo jọmọ Germany? Má gbé súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi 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 tí bá ti ń kí bàbá náà tí mo yarí bí abókí bọ́ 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 sí ń farakí tilẹ̀ tí kan farakí ọmọjọ yìí sọ́jà lọ́gbẹ́gì níkì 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 kan yarí ó sáré kò dorí mú àwọn lọmọ ghetto wọ́n ń ṣoko India ghetto àwọn ọba ní àjàgbà wọ́n bá ní àtọ́rọ́ wọn náà pàṣẹ lórí iṣẹ́ ọmọ wọn tún forí fọ́bọ̀ India ghetto yé máa fọ̀rọ̀ síkú bí àgbà wọ́n dẹ̀mọ́ bí olóbò wọ́n ti kọ́pa sí e. Èmi ọmọ ghetto, FT ọmọ ghetto, C ọmọ ghetto, Bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Nikki Skoda ọmọ ghetto, ọmọ ghetto, ọmọjọ Ibo was born in the ghetto, bàbá oní bàbá born in the ghetto, feel in the ghetto, wọ́n ń ṣayé in the ghetto, màmá oní màmá born in the ghetto, hustle in the ghetto, dance in the ghetto, join together, wọ́n bí ọmọ lọ́mọ. Lefty ọmọ ghetto, ọmọ Ibo tó jọ ọmọ ghetto, màmá láyé tí onígẹ̀ má fi kẹ̀ ṣakọ sí mi, ṣótó ti bọ́ sí ohun ẹ̀ òkì tó ṣótó ti níkì má lọ Skoda tó ṣe bẹ́ẹ̀ panáko tó sùn máa wojú ẹ tójú bẹ́ẹ̀ kó gbálẹ̀ ságbójú jọ ọmọ ghetto, èmi ọmọ ghetto, Lefty ọmọ ghetto, sí ọmọ ghetto, Bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Nikki Skoda ọmọ ghetto, ọmọ ghetto, ọmọ jọ Ibo was born in the ghetto. Ẹni wọ́n gbé ọmọ lọ́mọ, ọmọ màmá ní màmá tó ń ju nílẹ̀kẹ̀ tí wọ́n lẹ̀, ọmọ bàbá ní bàbá tó ṣayé dùgbòrò ìbọn lójú kan yára pààyàn jọ tẹ́ bá ti rí Nikki Lefty.
Owó dé Tóyìn Tóyìn gbọ́dọ̀ yé eléyìí lọ́ọ̀sì títí ẹjọ́ ẹjọ́ ọmọ ghetto mọ̀ bọ̀. Ìsọ́mì tí ló wà bèbí àwọn owó rẹ̀ fowó lẹ̀ ṣéǹjì ni mò ń bọ̀ ṣéǹjì ni yá owó jẹjọ bí ẹ̀fú ẹ̀ ọ̀yà owó rẹ̀ tó ẹ̀yà nígbèsì ṣe ń jọbi like that ọmọ ghetto ẹ dúró mò ń bọ̀ tilé wa ṣe ń jọbi like that ṣe ń jọbi like that títí ṣe ń jọbi like that gẹ̀gẹ̀dẹ̀ máa gbiná tí bá jọbi like ṣé mi ibè ṣe ń jọbi like that gẹ̀gẹ̀dẹ̀ máa gbiná ṣe ó yá akọ̀pẹ̀ Ìbàdàn kó má mọ̀tọ̀ yọ wọ́n sí
Ló jẹ́ kí mọ̀ kí tó túmọ̀ sí i. Ní òbíbí làpẹ̀rẹ̀ dọ́mọ̀ ló máa ní ìmọ̀. Ẹ má bá wọn tó ẹ sílẹ̀. Ó máa tó tẹ́. Àìsílẹ̀ bá. Àìsílẹ̀ tó sì ló jẹ́ kó máa pẹ́. Àìsílẹ̀ títí ló jẹ́ kó máa pẹ́. Àìsílẹ̀ tó ló jẹ́ kó máa pẹ́. Ilé tàjòjò ó yẹ ẹ paramọ́. Títí ṣéǹjì ni ẹ̀yà ẹ paramọ́. Wọ́n ti tàjòjò ó yẹ ẹ paramọ́. Ó yẹ ẹ paramọ́. Bàbá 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 wọn. Bàbá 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 wọn. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò fẹ́ wọn àyàdá bẹ́. Ó yẹ. Ọba àlọ́ ó pẹ́. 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 Títí ọba àlọ́ ó pẹ́. Tó ń tóbi méjì gbẹ̀gẹ̀rẹ̀ pàgínà.
Hello and welcome to Scene One TV. Are you experiencing any problem with our mobile app? Kindly contact our 24-hour online customer service. You can call us or send us a WhatsApp message on +234 8036 334229 or on +234 8090 717512. Our agents are always ready to respond to any of your complaints. To join the Scene One family, all you have to do is download the Scene One mobile app on Google Play Store or on iOS Store. Don't forget to also subscribe to our YouTube channel to enjoy free, hilarious, and entertaining content like Jenifa's Diary, Industry, and many more. You can also follow us on all our social media handles at Scene One TV. Scene One TV!
Nollywood at your fingertips.
Ẹ wá ya kọ̀ọ̀kọ́ ẹ inú yẹn ń lọ́pọ̀ ni.
Left, kí ló happen?
Bọ́ sí okùn díẹ̀ yìí.
Left ṣe kíá, ó ṣe kó máa gbéná wò nìyẹn.
Ìgbẹ́ sísàn, àmọ́ kíte yẹn pò mí nù.
Pàápàá o.
Almost there, almost there, almost there.
Ìgbé àmọ́ Orun ṣe léṣe.
Ara mi wálẹ̀ o.
Ọmọ left ó ga o, inú ẹ̀rùn jòkú lọ o.
Ọmọ tún mi stand up. Ah.
Ara tú mi. Dàgbẹ́lù.
Wo left.
Ìgbẹ́ yẹn gara délẹ̀ ni. Ah, mo já fún mi.
Left lọ́wọ́ kan
Wọlé. Dàgbẹ́lù yẹn.
Ọlọ́run ìyá màmá. Òun ṣe léṣe.
Báwo ni ṣé inú ẹ̀ pò pọ̀?
Ó tiẹ̀ ti ń dàrú.
Mélòó ló mú?
Mo mú wọn kíte. Dóngóyárò.
Èmi mo sọ fún senator, mo ní senator mo ń lọ síbi kan tó jẹ́ pé wọn ò lè dọ̀tí mi.
Ẹ ṣe ọ̀rọ̀ díẹ̀ díẹ̀.
Ọmọ gbogbo awọ pààná ni mo jà o.
Everyone na you go do so. Na everyone go do so you.
Bàbá ọlọ́fọ̀ Bàbá ọlọ́fọ̀ ọ̀rọ̀ ni bàbá.
Dem go gree to.
Ọmọ wa pẹ́ lábà o, ó rùn gan o.
Bó ṣe tó nígbà ẹ̀ ṣe rùn.
Na so.
Ọmọ lẹ́nì, wọ́n á mọ̀ pé ìgbẹ́rùn jòkú lọ.
Ó sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù. Yá débẹ̀.
Olóbùkún máa yà fún ẹlẹ́bí o.
Ẹ bá tún tún wẹ̀ ṣe ni mò ń sọ. Tó bá tún tún wẹ̀ ṣe, máa tún dọ̀tí wọn tó bẹ́ẹ̀. Máa tún yẹ̀yẹ́ wọn.
Ọmọ ẹ na this lefty people na him strong for this place. Na wait o, wait o.
Ọmọ Ẹ má gbà pé ó rùn ọ̀la.
Wait, wait, wait. Oya, oya, etona.
Má jẹ́ ta sí mi lára o.
Na two na the two be that.
Má jẹ́ ta, má jẹ́ ta.
Ẹ má gbà pé ó rùn ọ̀la o.
Bàbá o, Ọlọ́run. Na the two o.
Ó rùn ọ̀n kò jẹ.
Wait o, na wait, wait, don do, don do, na the Yoruba two o.
Àwọn tó jọ ibà ilé ọ̀sẹ̀ anything.
Máì ká àwọn ẹ lọ ṣe kíá. Máì kan lọ ṣe kíá. Ṣáá! Ṣáìsì.
Gbẹ́rù.
Búrúkálù.
Ìgbé àmàmà ọ̀yà. Báàlù.
Ó pé ó pé gbé tiẹ̀, gbé tiẹ̀.
Má jọ pọ̀ mi lára o.
Kọ́ no mixture. Carry your own.
Kọ́kọ́ tèmi o. Ẹ fẹ́ gbọ́ 50.
Ìyá yín ẹ̀ ní dúró.
Yes o.
Three.
Yes o. Ẹ yà padà.
Wá.
Yà padà. Carry the thing.
Jẹ́gbẹ́nu yọ.
I was bred in the ghetto. Ọmọ ghetto. We dey ṣoko in the ghetto. In the ghetto. Tó bá gbọ́ kó má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee? Àbí mo jọmọ Germany? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kí. Ibi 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 tí bá ti ń kí. Bàbá náà tí mo yarí bí abókí. Bọ́ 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 sí ń farakí. Sílẹ̀ tí kan farakí. Ọmọjọ Ibo Skoda lọ́gbẹ́gì. Níkì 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 kan yarí. Ó sáré kò torí àwọn ọmọ ghetto.
Ẹlòmí máa sáré bí kí ló fẹ́ jà. Ìsọfún ẹni dúró.
Sí ọmọ ghetto. Sí ọmọ ghetto. Bọ́sì ọmọ ghetto. Ọmọ ghetto. Níkì Skoda ọmọ ghetto. Ọmọ ghetto. Ọmọ jọ yìí was born in the ghetto. Bàbá oní bàbá born in the ghetto. Feel in the ghetto, wọ́n ṣayé in the ghetto. Màmá oní màmá born in the ghetto. Hustle in the ghetto. Dance in the ghetto. Join together. Wọ́n bí ọmọ lọ́mọ.
Ọ̀dà Ọlọ́ burúkú aláǹfààní jẹ ikú máa pa yín ni.
Lẹ́ẹ̀tì ọmọ ghetto.
Wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀, dúró dúró dúró.
Ṣáà máa wò ó. Ìyá wọn máa ṣẹlẹ́yà yìí, wọ́n máa ṣe gidi. Hey, stop there! Ẹ ṣáà dúró bẹ̀rẹ̀ tó bá fẹ́ ṣe orí burúkú. Ẹlẹ́rìí kiri tí àbí kí lẹ pera yín. Ẹ̀yin lórí burúkú lọ́jọ́ yìí. Àní kí ló ń kí o tó bá yẹ kó máa yé yín.
For goodness, what's all this rubbish?
Ẹ mọ àwọn ọlọ́ọ̀ burúkú ni yálàjà yín. Ẹ̀yin ṣe wẹ̀rẹ̀ lánàá. Ẹ̀yin náwó bí gbọ́dọ̀ wà lẹ́yìn yín. Ẹ wá ṣe orí burúkú jọjọ. Ẹ wá o, mi sọ fún yín. Ẹlòmíì máa sáré bí kí bàtà ẹ̀ já.
God, these girls are so
Kí ló tó fi sí? Ta ló rà? Yàrá já ẹ ló rà. Ó dà sábà ìkọ́ni jẹ́ ẹ̀bí ẹ sí. Wàá máa act posh, wàá máa act scream, kò ní dá fún ẹ. Ó dà ṣe tó wà Unilag, ṣọ́n káwọ́ ń bẹ̀ ni. Ẹ̀yin ló ìbùkún ó dà kílẹ̀ wọ̀. Ibo made, àbábà náà yára ẹ wọ̀. Ó dà ṣé ìyá yín lè ra rọ́kàwé ẹ̀? Ìyá yín lè ra rọ́kàwé ẹ̀? Kò ní dá fún yín. Ẹ̀yin ló ìbùkún ẹ̀yin ọmọ ìbò yín náà ti máa ga.
Wọ́n kò dín lọ́wọ́ jọ.
Kò dín lọ́wọ́ jọ.
Please, please, let's go, let's go, let's go.
Get out there! Your father nyash. You gonna experience it like say God in your back. Body shit.
Ojú ẹ kọjú bẹ́ẹ̀ kò gbálẹ̀ sábọ́jú jọ. Ẹ ọmọ ghetto. Èmi ọmọ ghetto. Lẹ́ẹ̀tì ọmọ ghetto. Sí ọmọ ghetto. Bọ́sì ọmọ ghetto. Ọmọ ghetto. Níkì Skoda ọmọ ghetto. Ọmọ ghetto. Ọmọ jọ yìí was born in the ghetto. Ẹni wọ́n gbé ọmọ lọ́mọ. Ọmọ màmá ní màmá. Ó ń ju tilẹ̀kẹ̀. Tí wọ́n lẹ̀. Ọmọ bàbá ní bàbá tó ṣayé ju gbòòrò. Ìbọn lójú kan yára pààyàn jọ. Tẹ́bá ti rí Níkì, Lẹ́fítì, Bọ́sì, Skoda, ọmọ jọ Ibo. Ẹ má dúró wò. Fíìmù tó kún gan ni ẹni dúró wò tán jọ. Ó ń dọ́rùn múyàn. Parọ́ wo tó sùn. Tójú bẹ́ẹ̀ kó parí ságbójú. Tí ẹ bá wo. Ní ghetto mi. Ọ̀ bí ẹ kú jọ. Ẹni ò gbé àforíbalẹ̀. Sọ́kò fún èrè wọn kalẹ̀. Yàrá yà. Lẹ́ẹ̀tì jọ. Mercy time ó yá. Mercy time ẹ kọ́ wọn.
Tí bá ti gbọ́n kankan nípa ẹ̀, màá fi tó yín létí.
Ah, wo ojú òní tí ọkọ mi àmì jọ tètè fi tó mi létí ni. Àbí wọ́n lọ́mọ ẹni kú, ó yájọ ọmọ ẹni nù lọ.
Bẹ́ẹ̀ni.
Ah, níbo ló nù sí? Àwọn ọlọ́pàá ò jẹ́ kí n sinmi. Àwọn ẹbí yanjú gan ò fi mí lọ́kàn balẹ̀.
Ẹ wo mọ́mì, Ọlọ́run á fún wa rí lágbára Ọlọ́run.
Àmín o, àmín o, kọ́nà fún wa rí ni o. Àbí wo ká tiẹ̀ ní kó tiẹ̀ lè yọjú, kó tiẹ̀ pè mí lórí fóònù ká sọ̀rọ̀. Ojú kan ẹ̀ pa ojú kan ẹ̀ rèé.
Ẹ wo mọ́mì, ẹ fọkàn yín balẹ̀, Ọlọ́run á fún wa rí. Ṣé ti gbọ́?
O ṣé, mo O ṣé o.
Ó dàbọ̀ mà. Ẹ ra mà.
Ah, ah, Ayọ̀mídé, Ayọ̀mídé. Ó dáa.
Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto. Ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto. Tó bá gbọ́ kó má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee? Àbí mo jọmọ Germany? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi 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 tí bá ti ń kí. Bàbá náà tí mo yarí bí abókí. Bọ́ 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 sí ń farakí. Tilẹ̀ tí gan farakí. Ọmọjọ Ibo Skoda lọ gbégi. Níkì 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 gan yarí. Ó sáré kò dorí mú. Àwọn lọmọ ghetto wọ́n ń ṣoko. India ghetto, àwọn bá mi àjàgbà. Wọ́n bá mi àtọrọ. Ọ̀nà àpàṣẹ lórí iṣẹ́ ọmọ wọn tún forí fọ́bọ̀. India ghetto yé. Wọ́n fọ̀rọ̀ síkú bí àgbà, wọ́n dẹ̀mọ́ bí ológbò. Wọ́n ti kọ́pa sí e. Èmi ọmọ ghetto, FT ọmọ ghetto, C ọmọ ghetto, Bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Nikki Soda ọmọ ghetto, ọmọ ghetto, ọmọjọ Ibo was born in the ghetto. Bàbá oní bàbá born in the ghetto, feel in the ghetto, wọ́n ń ṣayé in the ghetto. Màmá oní màmá born in the ghetto, hustle in the ghetto, dance in the ghetto, join together, wọ́n bí ọmọ lọ́mọ. Lefty ọmọ ghetto, ọmọ Ikó tó jọ ọmọ ghetto,